Ilé alájà mẹ́ta, ibì kan ló ti máa bẹ̀rẹ̀. Ilé alájà mẹ́ta, alájà mẹ́rin tó ń wò lónìí, ó máa ní foundation, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Kò sí ohun tó ń jẹ́ pé alájà mẹ́ta kan sáré dé dódókè, irọ́. Ṣùgbọ́n sórí gbà tó ń bẹ̀rẹ̀ yẹn, oríṣiríṣi ìrírí ló ń ní. Ìwọ lọ bèrè lọ́wọ́ àwọn bíríkìlà tó kọ́lé yín ohun tójú wọn rí. Ilé alájà mẹ́ta kó tó dókè, oríṣiríṣi nǹkan ló máa ti ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀. Gbogbo àwọn ìrírí tó ń rí yẹn kó lè dání ìṣù agbọ́n ẹlòmíì lẹ́sẹ̀, ẹlòmíì á máa gbé blọ́ọ̀kù blọ́ọ̀kù àfọ́mọ́ lára. Ìwọ lọ bèrè lọ́wọ́ àwọn bíríkìlà àtàwọn lébra, èpè oríṣiríṣi náà máa fi sinra wọn. Ẹ gbé blọ́ọ̀kù wá ó, ẹni tó ń kọ́lé lọ́wọ́ máa wò bí wọ́n ń wèsì owó òun. Onísìmẹ́ǹtì náà á disappoint, olómi ń gbà mí lọ́wọ́ máa dúró dè. Bí ọ̀rọ̀ èèyàn ṣe rí nìyẹn. Kéèyàn tó di ńlá, oríṣiríṣi ló máa rí. Ṣùgbọ́n nínú ìgbìyànjú àti ìtiraka pé a máa débẹ̀, má gbàgbé o, àwọn tí wọ́n bá ń grow débẹ̀ ló máa ń pẹ́ ń bẹ̀, ṣùgbọ́n àwọn tó bá fò débẹ̀, wọ́n lè jábọ́ nígbàkigbà. Kọ́láwọlé Àtàndá Adéjòyè lórúkọ mi, olóhùn agbérin tó ń fa gbogbo etí mọ́ra, a ṣètò bí ẹni orí ẹ̀ yàtọ̀, Kàsínàtì tó gbébejì gorí ẹṣin, ṣúgà mi ó dùn gan.